Èhé, ọ̀rọ̀ yìí wá dójú ẹ̀ báyìí o, lórí ọ̀rọ̀ pé kán ṣe ọjọ́ 8 nínú ẹ̀sìn Islam, kán ṣe ọjọ́ 8 òkú nínú ẹ̀sìn Islam. Ó lágbára o. Ẹ tún wá gbọ́ orin tuntun tí Sheikh Labib Lagbaji tún ṣe síta báyìí o. Wọ́n ní ẹni tó kú ẹ̀ bá kú kó pàpéjọ kan, kódà kan rò mọ̀lá fáwọn tó ń sunkún òkú. Ẹ wò ó lágbára. Ẹ̀yìn Sheikh Labib wọ́n ti ní káwọn tó bá fẹ́ ṣòkú kán máa ṣòkú lọ o, kán má dá àwọn tí wọ́n sọ wípé kán má ṣòkú lóhùn. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ń tako ohun tí Ìmáàmù Yunus Toliat, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí wọ́n sọ nípa pé ká ṣe jọ́ 8 òkú ò dá. Ẹ wo ọ̀rọ̀ ìlágbára ọgbẹ̀nu tán. Ẹ tẹ̀jẹ́ àjíjọ gbọ́rọ̀ lẹ́nu Sheikh Labib Lagbaji, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi fèrò tí yín sí comment.
Ní bá kú.
Ẹ péjọ sí wọn.
Ẹ pàpéjọ.
Ẹnì kan ṣàdúrà fún.
Ẹ pàpéjọ.
Ẹnì kan ṣàdúrà fún.
Ẹ rò mọ́lá.
Fáwọn tí sunkún òkú.
Ẹ rò mọ́lá.
Fáwọn tí sunkún òkú.
Bẹ́ẹ̀ bá ṣe kápá mọ́.
Ìkẹ́ni bẹ́ẹ̀ ni ó kú. Yín bá kú ẹ péjọ sí wọn. Ẹ pàpéjọ. Ẹnì kan ṣàdúrà fún. Ẹ rò mọ́lá. Fáwọn tí sunkún òkú. Bẹ́ẹ̀ bá ṣe kápá mọ́ ìkẹ́ni bẹ́ẹ̀ ni ó kú.
Ọlọ́run fún yàrá fíà.